لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o.
Tó ẹ̀yin yẹn wa, ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lábáyín, gbogbo ilé ń kọ́ o, gbogbo ará ilé ń kọ́. Ẹ káàárọ̀ níbi tó jẹ́ pààrọ̀ ni, ẹ káàsán níbi tó jọ̀sán, ẹ káalẹ́ níbi tó jẹ́ alẹ́. Ẹ rí i pé ẹ yóò sọ pé àtúnyọ sí yín wẹ́rẹ́ lórí ètò tá a pè ní Current Affairs. Ètò yín, ètò wa tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń wáyé lórí YouTube, ṣùgbọ́n ọ̀sọ̀ọ̀sẹ̀ ló máa ń wáyé lórí Facebook. Torí YouTube yẹn ló jẹ́ pé everyday tílẹ̀ bá ti mọ́, dandan ni pé kí current affairs, dandan ni pé kó wáyé. Àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé ẹ̀yin náà la máa ń gbé wá bá, tẹ̀dẹ̀ máa ń bá wa fi ìfẹ́ wò ó, tẹ́ ń fi ìfẹ́ tẹ̀lé wa, torí pé ìfẹ́ náà lẹ́ní. Kò sí nǹkan tá à ń sọ náà kan tó fẹ́ dàbí nǹkan tá a wà ní bóyá ẹ̀ tí gbòòrò ẹ̀ rí. Ọ̀dọ̀ àwọn latest information la máa mú wa, ṣùgbọ́n pé bóyá mọ̀rọ̀ sọ kan ni àbí bóyá ọgbọ́n kan la ní kan, àìmọye tó lọ́gbọ́n tẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ nífẹ̀ẹ́ wa. Ìfẹ́ tẹ́ wá ń lò yẹn, Ọlọ́run nípa náà fẹ́ á túbọ̀ máa rí bára wa ṣe tó. Madam Sẹ́ni.
Olóòtú.
Ẹ kí àwọn èèyàn.
Ṣàlàáfíà lẹ́wà.
Tó, àdúpẹ́ o.
Ẹ̀yin tí wà nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ sí ń wò wá. Ẹ kú ìfẹ́ tẹ́ ní sí QH Radio and TV. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé gan ni. Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Tó ẹ̀yin yẹn wa, kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n sáré sọ fún yín nípa iléeṣẹ́ OEA. Gbogbo ìgbà ni mo máa ń polówó iléeṣẹ́ OEA fún yín, iléeṣẹ́ tó jẹ́ pé tewétegbò òun ni nǹkan tí wọ́n yàn láàyò tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé. OEA tá a dẹ̀ ń sọ yìí, mo sọ fún yín pé gbogbo àwọn ewé àtegbò tí wọ́n ń mójútó, kò sẹ́ni tó lè mọ̀ pé ìlú èbó ni aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA wà. Wọ́n ní ọ́fíìsì ní Spain, wọ́n dẹ̀ nìkan ní England, ṣùgbọ́n tewétegbò yẹn òun náà ni wọ́n ń ṣe níléeṣẹ́ OEA. Mo dẹ̀ sọ àwọn àṣírí kéékèèké kan fún yín pé iṣẹ́ ewé ọmọ, iṣẹ́ tewétegbò yìí, ọwọ́ mọ̀mọ́ tó bí wọn òun ni wọ́n ti jogún àwọn kinní yẹn. Ṣé wàá gbàgbé pé kinní kan bẹ táwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí níléeṣẹ́ OEA? Òun náà ni nípa omi kan tí mo sọ pé ó jẹ́ omi ìṣẹ̀ǹbáyé tá à ń pè ní Progress Water, tí iléeṣẹ́ OEA tí wọ́n ń ṣe fáwọn èèyàn tó fi ń tú wọn sílẹ̀ kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Progress Water ó jẹ́ spiritual water, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀. Omi tó jẹ́ pé kò ń ṣe pé wọ́n máa tà fún yín. Orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé, Progress Water ti wà ń bẹ̀ already, ṣùgbọ́n ó láwọn àṣírí kan, àṣírí kan, àṣírí kan àtàwọn kan tó jẹ́ pé nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan ló jẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA ni wọ́n máa bá yín ṣe. Any country tẹ́ ẹ bá wà, iléeṣẹ́ OEA ló máa sọ fún yín pé Progress Water, ẹ máa get ibi báyìí ló wà, tí yóò dẹ̀ jìnnà síbi àdúgbò tẹ̀ ń gbé ní orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tẹ́ bá wà káàkiri àgbáyé ni o. Gbogbo country tẹ́ bá wà, ẹ̀yin ẹ̀ kàn pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA wípé kájọ o, ẹ gbọ́ nǹkan kan nípa Progress Water lẹ́nu Quadri Hamzat.
Pé irú ìṣòro báyìí lẹ́yìn ń dojúkọ o, ìṣòro báyìí lẹ́yìn ń face o, ẹ bi wọ́n pé ọ̀nà wo ni Progress Water lè gbà láti wúlò fún problem tẹ́ ń kojú lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n mo lè sọ fún yín pé gbogbo nǹkan tó bá dàbí ìṣòro, tó dàbí òkè ìṣòro tó bá ń bà yín lọ́kàn jẹ́, Progress Water, àṣẹ Ọlọ́run náà ni o. Ṣe ń pé wọ́n ní Ọlọ́run ló dá ewé àti egbò tó dẹ̀ ní pé kán máa fi ṣèwòsàn fáwọn èèyàn. So Progress Water yẹn jẹ́ omi ìṣẹ̀ǹbáyé tó jẹ́ pé mọ̀mọ́ tó bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, omi yẹn náà ń lò tó máa fi ń tú àwọn èèyàn sílẹ̀ láyé jọ̀hún nígbà ìwáṣẹ̀. Ẹni tó wá jọ̀gá àgbà níléeṣẹ́ OEA, wọ́n ti wá jogún àṣírí yẹn. So nítorí ìdí eléyìí, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà ẹ bi wọ́n léèrè pé kánjọ o, ẹgbọ́n kankan pa Progress Water, ìṣòro báyìí lẹ́ ń face, nǹkan báyìí ló ń dùn yín lọ́kàn, ìṣòro báyìí ló ń dùn yín. Kánjọ, báwo ni Progress Water, báwo lẹ́yìn náà ṣe lè lò ó láti fi lè yanjú ìṣòro tó bá ń dà yín láàmú? Ẹ gbọ́ nǹkan tí wọ́n máa ṣe, ẹ dẹ̀ rí ọ̀nà tí wọ́n máa bá yín gbégbà tó jẹ́ pé ẹ padà rẹ́rìn kan yìí ni o. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ̀yin ẹ̀yẹ́ wa, ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Àìmàkù òun la gbé wa.
Tóyìn Abraham.
Tóyìn Abraham, ok, tàbí kí n tiẹ̀ sọ pé ọ̀rọ̀ Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé ọ̀nà Akíndélé ìjọ náà wọ́n kúkú ń pè é, àmọ́ Tóyìn ẹ̀ Fúnkẹ́ tó bá tún jẹ́ ń sìn.
Akíndélé náà ló sì ń jẹ́.
Ṣakíndélé náà ni?
Náà lórúkọ bàbá ẹ̀.
Ṣé bàbá ẹ̀ ló fẹ́ ni?
Ah, Bello ló fi kún gbà tó
Tó sì ń jẹ́ Bello, ok, wọ́n tún ti yọ Bello Ok, wọ́n ti di deputy governor aspirant.
Wọ́n ti yọ Bello. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yẹn wa, ó lọ́rọ̀ kan tá a fẹ́ sọ nípa ọ̀rọ̀ Tóyìn Abraham. Àwọn nǹkan kan jẹyọ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn fẹ́ fi apá abì kan kan Fúnkẹ́ Akíndélé. Kò ń ṣe pé bóyá wọ́n jọ jà directly, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí Tóyìn Abraham sọ láìpẹ́ yìí tí àwọn èèyàn wá ń react sí pé, ah, Tóyìn Abraham, ọ̀rọ̀ tó sọ yìí kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ó ti yẹ kó rántí pé, ó yẹ kó rántí pé Fúnkẹ́ Akíndélé tó jẹ́, tó náà jẹ́ gbajúgbajà bíi tiẹ̀, ó yẹ kó rántí pé ó ń díje du ipò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó. Kí ni nǹkan tí Tóyìn Abraham sọ? Ó ní òun ò ní kéde olùdíje tó máa dìbò fún tóun o. Ó lóun ò ní kéde olùdíje tó máa dìbò fún. Lọ́wọ́ ìsàlẹ̀, wọn wá fi síbẹ̀, wọ́n ní gbajúmọ̀ òṣèré Nàìjíríà tó ń jẹ́ Tóyìn Abraham, wọ́n ní ó ti fọhùn sókè o, tó dẹ̀ sọ̀rọ̀ gan wípé kò sí olóṣèlú kankan tí òun yóò lùlù àtìlẹ́yìn fún ní gbangba. Ìtumọ̀ ni pé kò sí olóṣèlú tí òun lè support ní gbangba. Wọ́n lè yí wá ya àwọn èèyàn lẹ́nu gẹ́gẹ́ bí ètò ìdìbò Nàìjíríà bó ṣe ń súnmọ́, tó sì jẹ́ pé òṣèré yìí mọ ọ̀pọ̀ lára àwọn tó ń díje du ipò ní Nàìjíríà. Àmọ́ ó ní ọ̀tọ̀ ní bí òun ṣe rí, ọ̀tọ̀ dẹ̀ ní ibi tóun tò sí. Àwọn èèyàn wá ní pàápàá jùlọ akẹgbẹ́ rẹ̀ tóun náà jẹ́ gbajúmọ̀ bíi tiẹ̀, Fúnkẹ́ Akíndélé, tó ń díje du ipò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ṣé Tóyìn Abraham, ṣé kò ronú lọ bẹ̀ ni pé à ẹbí tí ẹ lè declare àwọn èèyàn gbangba, ọ̀rẹ́ mi àbí colleague mi ní industry ńkọ́? Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn? Tọ́lá àwọn èèyàn gbàgbọ́ pé ó yẹ kó ní Fúnkẹ́ Akíndélé kan ni mo máa gbé kínní o.
Ṣe rí lákọ̀ọ́kọ́.
Ẹ já mu láti bẹ̀rẹ̀.
Lákọ̀ọ́kọ́, kò sí béèyàn ṣe lè jẹ́ gbajúgbajà olóṣèlú tàbí òṣèré tàbí bí celebrity ní any industry tí ìbá wà tó jẹ́ pé kò kí ń ṣe èèyàn ni. Èèyàn ní gbogbo wa. Ṣe rí, Another thing tí mo tún rí ni pé Nàìjíríà máa attach too much importance mọ́ àwọn celebrity, especially àwọn olórin àti àwọn òṣèré orí ìtàgé.
Àtàwọn òṣèré orí ìtàgé.
A máa attach importance mọ́ wọn tó fi jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àti ẹ̀tún máa ń misbehave tá a bá rí wọn.
Tá a bá rí wọn.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí i pé Ògògó ó lọ sílùú ẹ̀, ó ń padà bọ̀, àwọn èèyàn ọmọ tá embarrass ẹ̀ pé àfún wa lówó, fún wa lówó. Ṣé rí, a ti believe wípé torí pé àwọn people yìí, torí pé à ń rí wọn lórí screen, wípé àwọn náà ò ní personal life tiwọn.
Wọn fẹ́ jọ èèyàn lójú
Wọn fẹ́ jọ èèyàn àti rí wọn bí áńgẹ́lì, tó fi jẹ́ pé ẹlòmíì lè máa forí sọlẹ̀ báyìí tó bá rí wọn.
tó bá rí wọn pé à àjọ púpọ̀ ni o.
Mo rí Múyìwá Adémọ́lá níjọ́ kan tó lọ sí Fresh FM Children's Party. Wọ́n fẹ́ fa máa yẹn ní aṣọ ya. Bí àwọn èèyàn ṣe ń fa, Ọlọ́run ló ní káwọn èèyàn tètè come to his rescue. Nílùú òyìnbó, àwọn celebrities náà wà. Mo máa ń ṣàlàyé fáwọn èèyàn pé tó bá pèèyàn ní celebrity, kò míì pé ẹni yẹn jẹ́ onítíátà. Nàìjíríà nìkan láti máa ń pè pé celebrity ni olórin àti onítíátà.
Tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò àti tẹlifíṣàn.
Tàbí sọ̀rọ̀sọ̀rọ̀, even wọn tiẹ̀ kì í fẹ́ mọ̀ pé celebrity gan ni sọ̀rọ̀sọ̀rọ̀ wọn. Nàìjíríà ọ̀rẹ́ kan olórin àti onítíátà.
Ẹ̀ à wọ́n get ara wọn.
Meanwhile Meanwhile, celebrity làwọn bá wà ṣe wà yìí nídìí iṣẹ́ tiwa.
Ah, worldwide gan ti.
Ní fashion designing, a rí àwọn tó jẹ́ celebrity nídìí
tó jẹ́ pé wọ́n popular ní area yẹn.
nídìí field tiwọn. A rí mechanic tó jẹ́ celebrity.
Torí pé ó popular.
Ó popular, àwọn èèyàn mọ̀ ọ́ fún iṣẹ́ tó ń ṣe.
Abájọ, ó dàbí ká máa sọ̀rọ̀ àwọn ilé oúnjẹ eatery kan tá à ní fẹ́ dárúkọ.
Á dà fún yín. Tá à ní fẹ́ dárúkọ, àwọn kan jẹ́ celebrity níbẹ̀.
Wọ́n á ní ẹjẹ́ àpàdé ní ibi báyìí, kò dé sẹ́ni tí ò mọ̀ bẹ̀.
Exactly, celebrity ni àwọn tó ní ibẹ̀ yẹn.
A lè ní celebrity nu pastor.
Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ gbajúgbajà iṣẹ́ tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ tí a máa ń ta mọ̀, wọ́n jẹ́ celebrity nítorí pé public figure ni wọ́n.
Òun ni wọ́n.
Tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n mọ̀ pé lágbájá ń sọ̀rọ̀. Anywhere tí wọ́n bá wọ̀, àwọn èèyàn máa wà wò fẹ́fẹ́fẹ́ tàbí tán bá dárúkọ wọn, orúkọ wọn ṣílẹ̀kùn, orúkọ wọn milẹ̀.
Tàbí tán bá dárúkọ wọn lásán.
Celebrity ni wọ́n. Ṣùgbọ́n ní Nàìjíríà, òṣèré onítíátà àtolórin, tá a bá ti pàdé wọn, bí a ṣe máa ń rí relate pẹ̀lú wọn, bí a tá a bá ti ń sọ̀rọ̀ wọn, bá ṣe máa ń ronú nípa wọn, a ti rò pé bóyá wọn kì í ṣe èèyàn tàbí pé àwọn ò ní personal issues títí wọn.
Àfi bíi pé àwọn ògbénú ilé bóyá
Àbí pé inú kinní kan. Ṣé wá rí Tóyìn, bí mo ṣe ń sọ kó tó yẹ kí n ṣàlàyé, kí n yànnà náà ọ̀rọ̀ yẹn ni pé àwọn èèyàn Àwọn èèyàn ń rò wípé bóyá she's a superhuman being, then she's that too relevant or important débi wípé ẹ wá máa condemn ẹ tàbí judge ẹ wípé torí kò support ẹnìkan.
Ó bó ṣe ń gbádùn ẹ̀ sọ yẹn.
She's a human being like me, she's a citizen like me tí mo lè choose láti má support anybody. So kò ó lè ní reasons títí ẹ̀ tó fi wò ó pé wọ́n ọ̀rọ̀ òṣèlú yìí nísìnyí la máa ní lágbájá ni. Ẹ mọ̀ pé àwọn kan náà ti jáde fún àwọn kan ní gbangba tán sọ wípé à báyìí ni o. Mo ráwọn òṣèré onítíátà tó yẹ pé nígbà tí Buhari, wọ́n gbé Buhari lérí báyìí ni.
Tán gbé sórí téńté.
tó Pé ah, Buhari ni o, tó bá ti wọlé, ó máa ṣe this, ó máa ṣe that.
Tán bá sọ pé ṣé bàbá, ṣé
wọ́n dẹ̀ jẹ́ ṣé Buhari, ṣáì bàbá tó jẹ́ pé àwọn náà ń pariwo ṣáì bàbá ní gbogbo orí péèjì wọn nígbà yẹn.
Ṣáì bàbá.
Nígbà tí gbogbo ẹ̀dẹ̀ wá rí bó ṣe lóun máa rí Tí ó di pé ara ń ni àwọn èèyàn, dọ́là ń lọ sókè, epo wọn, strike 20 ọdún, igbá kan àwo kan, ṣáì bàbá tí ò wá favour àwọn èèyàn.
bó ṣe lóun máa rí.
ó di pé àwọn yẹn forí mù, tó jẹ́ pé àwọn èèyàn gan tún ń takùn wọn pé ṣèṣe pé nǹkan ṣe yín, ṣe bẹ́yìn náà lẹ́ ń pariwo.
Nǹkan ló kàn fà ìdí àrífásì padà.
But ó easy fún àwọn òṣèré onítíátà, nítorí pé bí mo ṣe sọ pé àwọn èèyàn rẹ́fẹ̀rẹ̀ wọn yẹn, ó easy fún wọn láti sọ pé ẹ jẹ́ ká lọ báyìí o, ẹ jẹ́ ká fìsápá báyìí, nítorí pé ẹnu wọn tọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀, àwọn èèyàn ready láti listen sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ìyẹn ò wá mì ní wípé gbogbo wa la ní akitiyan àbí báwo ni màá ṣe sọ, òṣèlú. Tẹ́rí òṣèlú Nàìjíríà, ó lè fi ọwọ́ epo, ó lè di iṣu kó fi ọwọ́ epo yíyàn lára, àbí báwo lọ ṣe kó tọwọ́ èèyàn bẹ́po. Olóṣèlú Nàìjíríà, wọ́n máa treat fuck up ẹ tó yẹ pé tó bá tẹ̀lé wọn lẹ́nìí, chances wà pé kó kàbùkù lọ́la. Òun ló fi jẹ́ wípé ẹni tó bá ní wisdom, ó máa ń yẹra fún wọn láti get involved pẹ̀lú wọn. So tí Tóyìn bá wá sọ wípé òun ò lè jáde sí gbangba láti sọ pé à èèyàn báyìí ni mo fẹ́ dìbò fún o, lóòótọ́ òun àti Fúnkẹ́ Akíndélé lè jẹ́ colleague, ṣùgbọ́n ìyẹn ò mean wípé ó support pé kí Fúnkẹ́ gbàpótí.
Ó lè support Fúnkẹ́ ní other things tí Fúnkẹ́ bá ń ṣe, maybe tó bá ní í ṣe pẹ̀lú eré orí ìtàgé, ó lè support ẹ̀. Ṣùgbọ́n ní ti òṣèlú, ṣe mọ̀ pé even ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n ló máa sọ wípé, "Ah, òṣèlú tó lọ kọwọ́ sí yìí o, gbogbo nǹkan ni mo support ẹ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ olóṣèlú dé yìí o, èmi ò lọ́wọ́ sí o." Mo ti ráwọn ẹlòmíì tó yẹ pé wọ́n ti ń ṣe dáadáa ní field wọn, tó pè wọ́n pé ó yá, wá gbàpótí, tí àwọn ẹ̀gbọ́n wọn tó yẹ pé tó bá ti sọ pé àwọn fẹ́ ṣe anything báyìí, bóyá bíi business, àwọn ẹ̀gbọ́n wọn ready láti fún wọn lówó láti finance ẹ̀. But the moment tó sọ pé àwọn fẹ́ gbé àpótí òṣèlú, àpótí ìbò, làwọn ẹ̀gbọ́n wọn sọ pé, "Ah, wá, eléyìí tó tọwọ́ bọ̀ yìí o, èmi ò lówó tèmi fẹ́ kó sí orí òṣèlú o."
Orí òṣèlú.
Ìyẹn ò wá mí pé wọn kì í ṣọmọ ìyá mọ́.
Tàbí pé bóyá wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́.
Àbí pé wọn ò nífẹ̀ẹ́, àbí wọn ò fẹ́ kó grow, ṣe understand? Ṣùgbọ́n ó ní gbogbo nǹkan tí olúkálùkù wa ta gbàgbọ́ nínú, ta ní believe in. And òṣèlú Nàìjíríà, let's be sincere with ourselves, ó jẹ́ nǹkan tó ń dẹ́rù bàyàn, tó jẹ́ pé téèyàn bá rí ara ilé ẹ̀ tó fẹ́ wọnú òṣèlú yẹn, wàá máa kọ́kọ́ máa wò ó pé, "Ah ah, hello, ṣèṣe pé o ti lọ jọ́ ẹgbẹ́ òkùnkùn kan, àbí o ti lọ gbàgbára kan bì kan, àbó ti jẹ́ àbí kí ló gbójúlé gan pé ìwọ náà fẹ́ ṣe báyìí?
Àbí kí ló gbọ́kànlé gan tó fi wá rò pé ìwọ náà fẹ́ ṣe nǹkan
So bó ṣe rí nìyẹn tó fi jẹ́ wípé, and again, a tún wá rí i pé ọ̀pọ̀lọpọ̀, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ìwà tí àwọn olóṣèlú ti wù ní Nàìjíríà ló fi jẹ́ wípé ó ń fi epo yí àwọn, ó fi ẹrẹ̀ yí àwọn tó tẹ̀lé wọn lára. Ẹni tó bá dẹ̀ ní orúkọ tó gbé dání tó ń tà lọ́wọ́lọ́wọ́ kò ní fẹ́ involve. Ẹ mọ̀ pé Tóyìn Abraham, ó ti face àwọn challenges tó pọ̀. I don't know her mind, I'm not speaking for her, but èmi kàn sọ̀rọ̀ pẹ̀lú experience tèmi, pẹ̀lú àwọn nǹkan tó ti là kọjá.
But at least pẹ̀lú experience yín.
Ní àkókò tó wà yìí, ó jẹ́ àkókò tó yẹ pé Ọlọ́run tún mú jáde látinú wàhálà lóríṣiríṣi, tó jẹ́ pé ó ń gbé ìgbé ayé tuntun. Tó bá dẹ̀ ti ń gbé ìgbé ayé, téèyàn bá dẹ̀ ti wá kúrò nínú àwọn ìṣòro tó bọ́ sí ìgbé ayé tuntun, ó gbọ́dọ̀ wọlẹ̀ tẹ̀, nítorí pé ilẹ̀ ń yọ̀.
Kó rántí pé lẹ́yìn yọ̀.
Ó rántí pé ẹ̀hẹ́, kó má di pé a tún lọ bá rẹ̀ nínú another mess.
Wọ́n á rò pé pàálẹ̀ kìíní, pàálẹ̀ kìíní, ah, kí ló wá dé?
So ẹ̀dẹ̀mọ̀ ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, bí mo ṣe sọ, kò kí ń pẹ́ tó fi ń kànyàn lábùkù tó lúwẹ̀ máa fi tẹ́.
Kò kí ń pẹ́. Olúwa rẹ̀ ọba tẹ́ finally.
Yóò wà tẹ́ gbogbo nǹkan tó dẹ̀ tó dáa tó dáa tó lúwẹ̀ tí ọ̀rá ń ṣe tẹ́lẹ̀. Ẹ mọ̀, òṣèlú Nàìjíríà ti débi pé tó bá ti ń ṣe dáadáa nídìí business ẹ tẹ́lẹ̀, tó ti tọwọ́ bọ òṣèlú, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí fojú oníranà àbẹ́ni tí ò serious.
Wọ́n á máa fi wò ó.
Wọ́n máa fi wẹ̀ pé "Ah, àpótí ìbò ló máa lọ gbé ẹni tó ti bọ́ lọ́wọ́ ẹ̀."
Àgàgà ẹni tó bá tiẹ̀ support tó bá wá wọlé, á wá lọ máa wádìí ẹ̀ lọ́nà ìtàn. Ó lè lọ máa wádìí.
So gbogbo kíní yẹn, ó lè jẹ́ pé òun ló jẹ́ kí ó sọ bẹ́ẹ̀, àti pé orúkọ téèyàn bá máa sọ ọmọ èèyàn náà, inú èèyàn ló ń gbé.
Ok, ẹ jẹ́ kí n tún gbé e lọ sábà bí nígbà tí Tóyìn Abraham tó ń sọ̀rọ̀, ó ní lọ́dọ̀ tòun, ó ló láwọn kankan tó ń rò, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn èèyàn lè má rí bóun ṣe rí. Ó ní ìgbàgbọ́ tòun ni pé ìka ọwọ́ òun òun ni yóò sọ bí tóun lọ fóun. Ó lóun ò rò pé òun lè sọ̀rọ̀ ní gbangba nítorí pé òun mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tóun dẹ̀ mọ̀ pé tóun bá kàn nípa fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n máa tẹ̀lé nǹkan tóun bá sọ. Ẹ wá máa gbọ́ nǹkan Tóyìn ní bí òun bá sọ irú ẹ̀ níta pé ẹni báyìí lòun support, ó ní òun mọ èèyàn náà wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n á dìbò fún irúfẹ́ ẹni tó ń bá support ní gbangba.
Bá sọ.
Ó ní ṣùgbọ́n òun ò fẹ́ kí irú ẹ̀, òun ò fẹ́ kó ṣẹlẹ̀. Ǹjẹ́ kí ló dé tí òun fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀?
Ó fẹ́ kí
Ó lóun fẹ́ kí àwọn èèyàn kí wọ́n ó tẹ̀lé ọkàn ara wọn nítorí a ò lè sọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń yí padà Nàìjíríà lójoojúmọ́. Ó lóun á fẹ́ kí àwọn kan kan sọ pé lágbájá ló ní ká dìbò yàn tàmẹ̀dù. Ọ̀rọ̀ nìyẹn o.
Ṣé mọ̀ pé mo ti sọ ọ̀rọ̀ yẹn náà níbẹ̀rẹ̀. Ṣé rí òṣèlú Nàìjíríà, ó lè gbéyàn sókè, ó lè làyàn mọ́lẹ̀, torí tó bá lọ sọ pé báyìí, àwọn kan dẹ̀ wà pé tó bá ti sọ̀rọ̀ as a leader àbí ẹni tí àwọn èèyàn ń wò lókè, tó bá ti sọ pé "Let's go this way," go làwọn èèyàn gbọ́, gbogbo èèyàn ló máa tẹ̀lé ẹ, nítorí pé you are a voice. Ẹnu ẹ tókè, àwọn èèyàn máa tẹ̀lé ẹ. Ṣùgbọ́n tí wọ́n bá tẹ̀lé ẹ, ṣé mo pé ẹnu olúbọ̀bọ̀ ti rí bọ̀ ẹnu Ayé dẹ̀kẹ̀rẹ́, tí nǹkan bá ti ń dùn ni wọ́n á máa ṣe ráńkà dèdè, tí wọ́n á sọ pé, "Ah, òun náà ló ìwọ tó sọ pé ó jẹ́ ká tẹ̀lé ẹ̀ yìí, ó dá, ó dá, ó dá, ó dá."
Bàbá ẹ bọ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ otherwise, tí nǹkan ò wá lọ bí wọ́n ṣe rò ó, àwọn this same set of people tí wọ́n hail ẹ̀, tí wọ́n ṣe ráńkà dèdè ẹ̀ yìí, àwọn náà ni wọ́n tún wá máa bu ẹnu àtẹ́lù wípé ṣebí ìwọ náà ló ní pé ká ṣe báyìí, ká ṣe báyìí. Ṣe mọ̀, tó bá ti wá di pé ọ̀rọ̀ pé wọ́n fẹ́ máa mú mi ní ọ̀rọ̀ sọ bí mo ṣe sọ, àkókò tí Tóyìn Abraham wà yìí kò kí ń ṣe àkókò táwọn èèyàn á máa refer sí pé ìwọ ló mislead wa tàbí ìwọ ló jẹ́ ká tún wọnú irú nǹkan báyìí. Ó better kólúwẹ̀ kúkú ṣe kíni, kólúwẹ̀ rọra tẹ̀ jẹ́jẹ́. Ó dẹ̀ rí i pé ó ní àwọn èèyàn, òun fẹ́ kó wọn lo ọkàn wọn láti fi dìbò.
Ó ló fẹ́ kẹ́ follow heart wọn.
Kó follow heart wọn. Everybody ló dẹ̀ ní heart titi ẹ̀. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ òṣèré sí òṣèré orí ìtàgé tàbí celebrity kan, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́. Bọ́n ṣe jẹ́ citizen làwa náà jẹ́ citizen, so everybody náà ló ní right láti sọ pé okay, lágbájá ni mo fẹ́ dìbò fún, even without the kí náà ń pè the leadership or consent of anybody tí ì bá jẹ́ celebrity. So everybody ló ní nǹkan tó ti Fúnkẹ́ tó lọ gbá, tó lọ wọnú òṣèlú, tó ní òun fẹ́ di deputy, fún deputy governor.
Deputy governor.
Títí ẹ yé.
Nítorí tiẹ̀ nìyẹn.
Tí nǹkan tó rò nìyẹn. Ṣebí Mercy Johnson, ó ti ṣe commissioner ní àbí special adviser ní Kogi State. Kò ṣáà kí n ṣe kò ń ṣe olóṣèlú náà, ṣùgbọ́n wọ́n rí i pé ní aspect yẹn ó máa good. Government yẹn dẹ̀ lò ní time yẹn. As at that time, ìròpó sọ pé kẹ́nìkan wá dìbò fún ẹnìkan ṣe ti understand? So bó ṣe rí bọ̀bọ̀ ọmọ Pete Edochie yìí, òun náà jáde pé òun fẹ́ gbàpò ti president nígbà yẹn náà. So bí gbogbo ẹ̀ ṣe wọnú ara náà nìyẹn. So anybody tó bá wá sọ pé okay, ibi báyìí ni kẹ fi sí o, o ti ready láti fi orúkọ ẹ dúró, torí orúkọ ẹ ló fi dúró tí wàhálà orúkọ ẹ ló fi dúró. Tí má dẹ̀ sọ pé orúkọ, I'm talking about your whole brand as a celebrity.
Bẹ́ẹ̀ ni, brand olúwẹ̀ ní orúkọ olúwẹ̀.
Brand ẹ Òun lórúkọ ẹ. I'm talking about your own brand. So tólú ẹ bá dẹ̀ ti lọ jálu àbí ó lọ sọ fáwọn èèyàn pé okay, ẹ jẹ́ ká ṣe báyìí, síbẹ̀ yẹn ò lọ favour àwọn èèyàn, kíní yẹn lè affect iṣẹ́ tólúwẹ̀ ń ṣe.
Àtorúkọ tẹ́ni yẹn ní àti iṣẹ́ ẹ̀.
àtorúkọ àti brand ẹ̀ àti gbogbo nǹkan tó ti build over the years. So that's why tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ wà careful when it comes to directing people to do a particular thing tàbí okay, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á rìn báyìí. Èèyàn gbọ́dọ̀ wà careful.
Eléyìí tó wá dàbí rẹ̀ lápá ọ̀dọ̀ tí Fúnkẹ́ Akíndélé lọ́hùn, ojú wo lẹ rò pé ó lè fi máa wo ọ̀rọ̀ yẹn tó ń bá gbọ́ irú nǹkan báyìí?
Ẹ ṣe mọ̀ pé ọ̀nà méjì ló lè fi máa wò ó. Lákọ̀ọ́kọ́, ó lè máa wò ó pé à bóyá kò nífẹ̀ẹ́ òun tàbí anyways, ó depend lé understanding Fúnkẹ́ Akíndélé, ó depend lé bóun òye tóun bá fi gbéṣẹ́. Mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, a ní òye jura wa lọ. Each person ló mọ bó ṣe máa ń interpret ọ̀rọ̀. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa rò ó gẹ́gẹ́ bí èèyàn, ó yàtọ̀ sí bẹ́yìn ṣe máa rò ó, nítorí pé Fúnkẹ́ Akíndélé lè kọ́kọ́ rò pé à kò support òun. Ó lè jẹ́ pé bóyá wọ́n tẹ̀ tí ní gbọ́n mi sí omi òtó kan rí nígbà kan. Ó lè wò pé àbíyá torí ti bẹ́ẹ̀ ni, but on the other side, ó lè tún wò pé à wo Tóyìn lè máa fẹ́ stain orúkọ ẹ̀, because Fúnkẹ́ Akíndélé náà tó bá wà ní position Tóyìn, ó lè decide lọ́kàn rẹ̀ náà pé òun náà ò ní sọ pé kí, torí àwọn méjèèjì náà jọjọ lórúkọ, ó lè decide pé òun ò ní jẹ́ kí, òun ò ní sọ anything pé à ẹ tẹ̀lé Tóyìn o, àbí ẹ tẹ̀lé political party Tóyìn o, àbí ẹ lọ otherwise o, nítorí pé ó mọ̀ wípé kíní yẹn ó ní í ṣe pẹ̀lú brand. Bí mo ṣe ń sọ̀rọ̀, àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn máa ṣe tó yẹ pé ó lè wọlẹ̀ forever nídìí iṣẹ́ tó ń ṣe, tó bá ti lọ ti ọ̀rọ̀ òṣèlú bọ̀, tó ti di pé ẹnu ti ń kùn nǹkan tó ti rọra fi ń jẹun tẹ́lẹ̀, báwo lọ ṣe ń pè é, ìgbà tó rọra fi ń jọ̀dọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ lè lọ, ó lè lọ mẹ́hẹ, nítorí pé àwọn tó ń fi wọ́n ṣe ambassadorial, ṣe mọ̀ pé yàtọ̀ sí pé eré orí ìtàgé tí wọ́n ń ṣe tí wọ́n ti ń rówó, many of them náà jẹ́ ambassador fún oríṣiríṣi company, and àwọn tó dẹ̀ fi wọ́n ṣe ambassador yẹn, wọ́n ń wo integrity wọn náà mọ́ yàtọ̀ sí fame. Wọ́n ń wo pé òkè orúkọ tí lágbájá nìyí, ṣé kì í ṣe kò ní àwọn orúkọ tó ní ìbàjẹ́ nínú? Nítorí pé ẹ rí i pé àwọn míì tó bá ti hùwà ìbàjẹ́, tó dẹ̀ jẹ́ ambassador, immediately ni company tó fi wọ́n ṣe ambassador yẹn, ó máa withdraw ambassadorial yẹn kúrò, ó máa withdraw kí náà pé lórí wọn pé okay, this person, àwọn máa ṣe disclaimer pé àwọn ò ní í ṣe pẹ̀lú lágbájá nítorí pé ó hùwà ìbàjẹ́ báyìí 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 báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lè fẹ́ fi ẹni yẹn ṣe ambassador, tí ẹni yẹn bá wá hu ìwà ìbàjẹ́ kan gẹ́gẹ́ bí celebrity, wọn á ní rárá. So gbogbo wọn náà ló ń ṣọ́ ara wọn one way or the other, tó yẹ pé tí wàhálà bá máa fi ṣẹlẹ̀, nǹkan tó bá máa fa wàhálà tàbí ó máa ìbanilórúkọ jẹ́, tàbí ó máa di pé àwọn èèyàn máa refer sí, tí á wá di pé ẹni yẹn wà ní lẹ́nu láwùjọ tàbí gbogbo ẹ̀tọ́ tó yẹ kó ní gẹ́gẹ́ bí gbajúgbajà òṣèré tàbí ambassador tàbí fún celebrity, á wà careful láti pé kí orúkọ yẹn kó má bàa wà stained.
Ok, n tá máa wò nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So Fúnkẹ́ náà lè rò ó pé òkè Tóyìn náà kàn wá diplomatic ni, wípé kì í ṣe pé bóyá ó hate òun, because tí ò bá wà selfish, tí ò bá fẹ́ wà selfish, á wò ó on both sides.
Ok, àwọn tó bá jẹ́ fans kan ṣe gbẹ́ mi wà jẹ́ pé àwọn tó lára gan, àwọn tó lára gan lè má ríro.
Ẹ pé wàhálà, Ṣe rí àwọn fans yẹn gangan wá ní problem. Àwọn gangan, àwọn gangan.
Ọ̀dọ̀ wọn ní gòbé wà.
Ọ̀dọ̀ wọn ní gòbé wà, torí àwọn gan-an kọ́kọ́ bẹ̀rẹ̀ discussion oríṣiríṣi pé ẹ ṣé kò yẹ kí Tóyìn support Fúnkẹ́, ìgbà kan àwo kan ìkòkò bàbá ṣàṣù. Ṣe rí àti nípa ló pọ̀ jù nínú àwọn fans.
A ti nípa máa jó lọ mọ̀.
Máa jó lọ mọ̀ wọ́ ẹ̀yìn. Irọ́ dẹ̀ ni, kò sí kankan tó lè ṣe. Mo sọ, àwọn fans ń gbà mí, wọ́n lè sọ̀rọ̀ bí ìgbà pé ṣe lẹ́yìn àti wọ́n jọjọ́ ń jí tẹ jọjọ́ ń sùn. Bí wọ́n á ṣe máa sọ̀rọ̀ yẹn, ẹ rò pé bóyá wọ́n mọ̀ yín délédélé ni. Ọ̀pọ̀lọpọ̀ sì rèé àárín wọn rí.
Ọ̀bọ̀ Mọ́ bá báyìí.
A ní mo mọ bàbá, kò dẹ̀ mọ anything.
Àlọ́jọ́ kan lẹ́nìkan bú mi, wọ́n bá lẹ́nìkan sọ fún pé òun ti mọ̀ mí ti pẹ́ ń Ghana yìí. Wọ́n ló nígbà tá a jọ wà ní kékèké Ghana yìí.
Kékèké ní Ghana yìí.
Wọ́n lẹ́gbẹ̀ẹ́ yìí ó ti mà á.
Ó ṣe é gbé gbági.
Kí ló dẹ̀ fẹ́ ṣe? Òun kàn fẹ́ sọ̀rọ̀ kó lè gba yìí níbi tó wà. Ó ní ṣe Quadri Hamzat òun mọ̀ dáadáa.
Àwọn jọjọ ṣe kékeré ní Ghana yìí.
Àwọn jọ ṣe kékèké Ghana ni. Mo ní à kò bá sọ pé lè kí òkan náà lájọ lónìí.
Ṣe ti rí nǹkan tá à ń sọ bẹ́ẹ̀?
Asọdùn kọ́rọ̀ lè bá a dùn.
Kó lè dùn, kó lè gba yìí pé àwọn ọmọ lágbájá. Ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ wá, wọ́n á kàn máa sọ̀rọ̀ pé àwọn ọmọ lágbájá, àwọn bó ṣe máa sọ̀rọ̀. Ṣe rí nǹkan tẹ́ rọra sọ wẹ́rẹ́ yẹn, ó máa ń da ọ̀pọ̀lọpọ̀ ilé rú, torí pé ẹlòmíì, comment ẹlòmíì á wà familiar bí ìgbà pé ẹjọ́jọ́ ń gbé.
Nígbà téèyàn jọ ń gbé, téèyàn mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni, tí ẹ̀ẹ́dẹ̀ mọ́ rí.
Pàápàá náà, ọ̀rọ̀ àwọn fans wọn la wá ń sọ lọ.
Ẹ pé àwọn fans yẹn gangan ní eku ẹ̀dá, nítorí pé wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n tó dẹ̀ ti lórúkọ, ó gbọ́dọ̀ understand wípé àwọn fans yìí o, bí mo ṣe sọ, àti nípa ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn bíi kó dàrú, bíi kó dàrú, wọ́n wà violent. Ẹlòmíì, ibi àlàáfíà kò ní dúró síbẹ̀. Ibi tó tòsí ni pé kí èèyàn méjì máa ní clash, kán máa kọlura wọn. Àwọn bloggers náà ò gbẹ́yìn o.
Ibẹ̀ làwọn ti ń jẹ́ ń tiwọn.
Ibẹ̀ náà ti jẹ́. Àwọn bloggers náà ò gbẹ́yìn o nínú ọ̀rọ̀ yìí o. So mi ìfẹ́ ká yọ tiwọn náà kúrò, torí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn náà ni kò le tó bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀.
But àwọn tí máa fẹ́ ju
Àwọn wọ́n máa fẹ́, wọ́n máa ṣe àtàmọ́tàmọ́, wọ́n máa fi oríṣiríṣi nǹkan kún. Nísìnyí bá táwọn ẹ mọ̀ pé àwọn náà kọ́kọ́ ń gbé wípé ṣé kò yẹ kí Fúnkẹ́ kó, I mean, kí Tóyìn kó support Kó declare pé ó ṣàrà lórí pé colleague ẹ̀ ni, at least nǹkan kan pé ok, òun náà lè fẹ́ gbàpótí lọ́jọ́ iwájú and all of that.
Kó support Fúnkẹ́. Ó ṣàrà ambition ẹ̀ náà, ó dẹ̀ ní nǹkan tó ń ṣe.
Ṣùgbọ́n tí èèyàn bá ń listen sí gbogbo nǹkan yẹn, gbogbo nǹkan á máa dàrú, gbogbo nǹkan á máa dàrú. Òun ló fi jẹ́ pé téèyàn bá jẹ́ celebrity, mo sọ wípé ẹni tó ti lórúkọ, òun ni àbùkù máa ń wá kiri. Ẹni tó lórúkọ, òun ni embarrassment máa ń wá kiri. Ẹni tí ò lórúkọ, kò sí kankan tí àbùkù fẹ́ fi ṣe. Ẹni tó bá ti lórúkọ yẹn, that's why o gbọ́dọ̀ wà very careful. Kì í ṣe gbogbo àwọn nǹkan tó bá ti ń sọ pé lágbájá sọ pé lágbájá sọ pé tàmẹ̀dọ̀ orí kà lórí social media, gbogbo àwọn propagandas, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀.
Àgàgà tó rí social media yẹn, ẹni pé yẹn tiẹ̀ tó nǹkan tó pé yẹn sá
Àwọn fans á dẹ̀ máa sọ pé oríṣiríṣi oríṣiríṣi báyìí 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 tí wọ́n á máa sọ, because tá a bá ní ká wò ó lọ́tún lọ́sì, ìsọkúsọ náà ló máa sọ, because àwọn tó sọ pé adé ògún, àwọn náà tún máa sọ pé adé gún.
Àbí tán ládégún, wọ́n á tún padà ní òtún gún mọ́.
Àwọn náà sọ pé pé Adé òtún gún mọ́. So bó ṣe rí nìyẹn.
Náà pẹ̀lú gbogbo bọ́ọ̀rọ̀ ṣe wá ń lọ yìí sìn lágbo òṣèré, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n ti gba appointment ìjọba rí. Fẹ́mi Adébáyọ̀ náà tí ó náà gba ẹ̀sìn time kan.
Bẹ́ẹ̀, ó gbà, bẹ́ẹ̀ ni.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Mọ́kàrè òun náà wà, òun náà gba ẹ̀sìn lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Kwara. Now, ṣé appointment àwọn olóṣèlú bó o ní, ṣé kò ń ṣe pé àwọn olóṣèlú ń dọ́gbọ́n ra àwọn bọ̀ abẹ́ ni, àbí ojú wo la lè fi wo irú appointment táwọn ń fi lé wọn lọ́bẹ̀ yẹn?
Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí, olóṣèlú ó dá dúró, òṣèré orí ìtàgé ó dá dúró.
Ó dá dúró.
Ṣùgbọ́n nísìnyí báyìí,
Òṣèlú, òṣèré.
Òṣèlú ti wá di, òṣèlú Nàìjíríà ti di wípé bíi business platform.
Lòṣèlú fẹ́ jọ.
Lòṣèlú ó ti fẹ́ jọ bíi business platform, pé bí ìgbà pé invest kinní kan and get kinní kan. Ṣé àwọn pé ó lè má jẹ́ pé owó ni wọ́n invest, ẹlòmíì invest fame ẹ̀.
Ṣe mọ̀, irú ẹlòmíín sìn á ṣiṣẹ́, á jẹ́ actor, á ṣiṣẹ́ underground fáwọn politicians.
Tí ò ní gbójú síta.
tí ò Ẹ á ṣiṣẹ́ underground, so wọ́n á dẹ̀ fi ẹsẹ̀ yẹn or something, wọ́n á fi compensate ẹ̀.
Ok, ọ ẹgbẹ́ gbà.
Yes. Then àwọn constituency míì wà náà tó jẹ́ wípé wọ́n ń wo ṣàwọn pé kì í ṣe gbogbo àwọn òṣèlú, àwọn òṣèré orí ìtàgé yìí náà ni wọ́n wà educated.
Àfàdídì fún mi.
Many of them were educated. Many of them náà ni wọ́n ní wisdom, tí wọ́n dẹ̀ ní exposure, tó yẹ pé wọ́n ti jáde, wọ́n ti ríta, wọ́n lọ sí school, wọ́n mọ òye, wọ́n understand bí life ṣe rí, tó fi jẹ́ pé tí òṣèlú bá délẹ̀ ní constituency wọn tàbí ní ward wọn, wọ́n á kàn wò pé, ah, ta la lè fún ní post yìí o tó lè bá wa pull crowd maybe for the next election or something something. Wọ́n á ronú kan àwọn òṣèré yẹn náà, nítorí pé àwọn náà ibì kan náà ti jáde wá. Irú Fẹ́mi Adébáyọ̀ ń sìn ní Kwara tó ti jáde wá, ibẹ̀ náà ti fún. Mukare náà, ibẹ̀ náà ti fún. Mercy Johnson tí mo ṣàlàyé náà lẹ́ẹ̀kan, òun náà local government tiẹ̀ àbí constituency ẹ̀ náà ni wọ́n ti mú, tó ti recommend ẹ̀ fún government Kogi State nígbà yẹn. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó bá rí wípé ẹni yẹn ó fitting, ó ní ọgbọ́n, ó ní òye, ó ní ìmọ̀ tàbí ó ní exposure tí wọ́n lè fi fún ní tó lè fi hold the post yẹn. For instance, tí wọ́n bá fẹ́ múyàn fún bóyá special adviser on culture and tourism or something, wọ́n lè mú òṣèré. Mi ní wà surprise tí wọ́n bá dédé pé irú Kúnlé Afọláyan ń sìn pé kó wá jẹ commissioner or something, because àwọn nǹkan kan, àwọn iṣẹ́ tó ń ṣe, ó ti fi hàn dó òṣèré ni, ṣùgbọ́n òṣèré orí ìtàgé ni, but ó fi hàn wípé ó wà is full of wisdom, tó fi jẹ́ pé tí wọ́n bá fún ní ipò kan nínú òṣèlú, ó lè ṣe dáadáa. So ìgbà míì bó ṣe máa ń rí nìyẹn, tó fi jẹ́ pé àwọn èèyàn máa wọ́n lè jẹ́ òṣèré orí ìtàgé tàbí olórin tàbí nǹkan kan, wọ́n á dẹ̀ fún wọn ní ipò nínú òṣèlú láti pé kí wọ́n lè run ní ìjọba yẹn, kó lè support ìjọba yẹn, kó lè fi popular.
Àmọ́ bí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà wá dé nísìn, ẹ rí i pé wọ́n ti ń gbéṣẹ́ títì tí wọ́n gbé fún ẹ tó ń tẹran.
Ẹ òun náà là ń sọ yìí, àti pé ìgbà míì náà ó tún dìpẹ́ lé.
Torí Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, tó bá rò pé ẹni tó jẹ́ òṣèré orí ìtàgé tó wá fi jẹ́ ambassador for for and
Special adviser on culture and tourism, bẹ́ẹ̀ ni.
Irú ọmọkùnrin yìí, ọmọ tó ń pè ní Cute Abiola yẹn, wọ́n fún náà wọ́n fún náà ní ẹ̀sìn Wọ́n á fún ní kinní kan tó jẹ mọ́ bíi kinní kan àwọn ọ̀dọ́.
wọ́n fún ní appointment. Yeah. Youth and kinní kan.
Youth kinní kan tó ń promote àṣà bí kinní kan ṣá.
culture.
So bí tá à ń lò ní pé àwọn tó wá jẹ́ àwọn òṣèré tó ṣẹ́kù, tí wọ́n bá gbọ́ pé wọ́n ń fáwọn òṣèré ẹgbẹ́ àwọn ní appointment, ṣé àmì pé tó bá fún appointment, ká má parọ́ tanra wa jẹ, ó ṣiṣẹ́ kan fún olóṣèlú yẹn, ó lè jẹ́ publicly tàbí kó jẹ́ underground.
Bẹ́ẹ̀ ni, irú Desmond Elliott báyìí, kó tó wá di House of Rep member lẹ́nìí, ó ti ń ṣe, ó ń ṣe eré orí ìtàgé o, ṣùgbọ́n ó ń ṣe òṣèlú underground. Many of them náà ló ń ṣe òṣèlú. Many, okay, nísìnyí báyìí, ká ní Nàìjíríà làwa wà, àwa náà lè máa ṣe politics. Kò disturb wa, but kẹlòmíì wá òkú òkè, àwọn olóṣèlú yẹn náà lè wò pé òkè, òṣèlú ní ìdèyàn tó lè sọ̀rọ̀, ó ní ìdèyàn tó lè tó vocal.
Pé ẹja pé lágbájá.
Ẹja pé lágbájá, nítorí pé a mọ̀ pé lágbájá yìí tó bá ṣe, ó máa sọ̀rọ̀ àwọn Ó dẹ̀ máa pay wa.
Ó dẹ̀ máa pay wa.
Ṣe hàn pé kì í ṣe kí ọkàn máa sọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá.
Ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá.
So bó ṣe máa ń rí nìyẹn. Àwọn olóṣèlú, wọ́n ti wá ń rí wípé many of àwọn olóṣèlú, wọ́n wà unpopular, ṣe understand? But àwọn celebrity yìí popular. Òṣèlú dẹ̀ need the fame, especially in time tó máa ń gbà kò tí tó fẹ́ dìbò. Ó need the pop. Ẹ mọ̀ pé many of them akàn ẹlòmíì abroad ló wà, àwọn kàn pé kó yá máa bọ̀ wá ṣàṣẹ.
Ẹ̀gbọ́n, ẹ wá jẹ senator o.
Ọba dẹ̀ ti dé, kò mọ anybody. So wọ́n need àwọn kan tó yẹ pé ojú wọn sell market, tójú wọn jáwó nígboro, tó yẹ pé tí wọ́n bá wọ ibì kan tí wọ́n ní máa sọ pé àwọn wo lélẹ̀. So òun ló fi dàbí pé wọ́n ń lo àwọn.
Ẹ̀ tójú ẹ̀ bá dẹ̀ jáwó tán ti di pé ẹgbẹ́ wo ló ń polówó fún wọn, ẹlẹgbẹ́ báyìí báyìí
wọ́n lẹ́gbẹ́ báyìí ni. So òun ló fi jẹ́ pé many of them, another thing tí mo tún observe ni wípé ìkan máa ń kú fún kan ni. Ẹ tó bá jẹ́ òṣèré orí ìtàgé tó bá ti wọnú politics, hardly Ló fi tún máa ń lórúkọ ẹ̀ tún máa fi jáde nínú tíátà.
Níbẹ̀ yẹn, ó lè bá bẹ́ẹ̀ lọ.
Bí ìgbà kan ti jẹ́ tán.
Ó bá bẹ̀ lọ.
Á bá bẹ̀ lọ, ṣe understand?
Nígbà tí èèyàn gba ọlọ́mọdé àgbà bí tá a gbà wáyé lọ. Gbà.
So mo máa observe kí ni yẹn pé ìkan máa ń pa náà kan because nísìnyí, ẹ máa worú Desmond Elliott, àwọn ipò tó dúró sí nígbà ọ̀rọ̀ Lekki massacre, àwọn ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ní house nígbà yẹn, kò lè dé kó lóun fẹ́ ṣe tíátà.
Ó bá bẹ̀ lọ ní straight ni. A kò lè dé bẹ́ẹ̀ mọ́.
Ah, ṣe ti understand?
Kó wá lóun tún fẹ́ lọ location kan l'Abẹ́òkúta.
Kó wá lóun fẹ́ No way, àbí tó wáyé kóun ló ní fíìmù ẹ o.
Bẹ́ẹ̀ ni, tí ó mọ̀
tó wá pé àwọn èèyàn pé ó dáa, mo fẹ́ ṣe fíìmù, ẹ máa bọ̀.
Ṣùgbọ́n kò tiẹ̀ lè ráyè mọ́.
Kò ẹ̀ ṣe pé levels lọ̀rọ̀ ilé ayé, so ìkan máa kú fún kan ni.
Tọ́rẹ́ tó ń ṣe tíátà, owó ló ń wá.
Bẹ́ẹ̀ ni, ẹni tó dẹ̀ ti wọnú òṣèlú náà tó ti rówó ń bẹ̀.
Òun á wá rò pé èlò ló wà ní tíátà.
Èló ni?
A rí ọ̀pọ̀lọpọ̀ olórin tó dìde fòrin ilẹ̀. Ó ní ẹ̀wọ̀ gbogbo ká mọ̀ ṣàgbé mọ̀ kìyàn, ká máa jójójójó, ká pariwo pariwo torí ká tó náwó ẹgbẹ́ kí ni bẹ́ẹ̀ mi ò ṣe mọ́jà rí. In fact, ẹ̀yìn tábà ní àwòbí tí gbogbo nǹkan wà ń lọ báyìí, Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run nìkan òun ló yé. Òṣèré tí ń lọ sínú tíátà, òṣèré tí ń lọ sínú politics, olórin tí ń lọ sínú politics, òṣèré tí ń kọrin, olórin tí ń ṣe tíátà.
Gbogbo ẹ̀ ti wọnú
Òun kálukú ṣáà ti wá rò pé wò kò bá jẹ́ pé iṣẹ́ méje múrí kan náà ni àjọ.
Ọ̀nà àtijẹ́ iná ni. Káṣà ti làkàlù yìí náà ni.
Àjọ náà tán bí owó ni. Àwọn yẹn sọ pé Tóyìn Aimakhu, wọn ló tóbi, títóbi tó wá ló tóbi yẹn, ó wá padà fọ èsì fún wọn náà pé wọn mọ nǹkan tó ṣe òun, pé ọ̀rọ̀ òun mọ̀ dàbí ọ̀rọ̀ wípé ajá tó lọ ilé ẹ̀kọ́ tó bọ̀. Ó ṣàlàyé àwọn nǹkan kan, ó tẹnubà àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ àwọn nǹkan tó sọ pé ojú òun rí. Ó ní oyún tí mo nígbẹ̀yìn, ó ló jábọ́ lára òun ni o.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ó nídìí tí òun fi tóbi lójú àwọn èèyàn nìyẹn. Then ní tí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé ṣé èèyàn tóbi, ó tínrín, kò tanra púpọ̀ yẹn, gẹ́gẹ́ bí celebrity, ṣé dandan ni káwọn èèyàn béèrè lọ ẹ tó sanra pé ó ti sanra jù?
Ara nǹkan tá a máa ń sọ náà nìyẹn. One thing tí mo notice nípa Nigerians ni pé, mo sorry láti sọ, a kì í mind business wa. Tẹ́rí tójú bọlé ẹnu onírù, ká máa tójú bọ ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Kò tiẹ̀ ṣe ẹ̀gbọ́n núrù nìkan náà, kò sẹ́ni tí ò lẹ́ràn.
Gbogbo ká máa tójú bọ personal life, ọ̀rọ̀ ọlọ́rọ̀, òun lẹ́lòmíì gbé sórí tán máa ń sọ.
Ọ̀rọ̀ lọ́rọ̀.
Ṣe rí, òun ló jẹ́ kí n sọ pé bá a ṣe ń sanra Bí báwo?
Ó sanra jù mọ́ ní báwo?
Lóòótọ́ ní time yẹn, ó look, ó busty, ó tóbi sára.
Ìyẹn ò káyè.
Ìyẹn ò dẹ̀ kan anybody, ṣùgbọ́n àtọ́júbọ̀, ah, you will deliver safely. Ẹ àwọn ọ̀mọ̀ràn tí mo yún inú gbìn.
Àwọn ọ̀mọ̀ràn rọ́.
Ṣe mọ̀ wọ́n fẹ́ ẹ ti get.
Wọ́n dẹ̀ fẹ́ gbọ́ tẹnu olúwẹ̀rẹ̀
Òun ló fi jẹ́ wípé ó wà advisable fún ẹni tó bá jẹ́ celebrity kó mú personal life ẹ̀, kó mú kúrò ní ṣàǹkó táwọn Yorùbá ti mọ story yẹn, wọ́n ṣáà máa fẹ́ máa wá oríṣiríṣi oríṣiríṣi. Àwọn kan máa ń dìídì sanwó fún àwọn tó bá súnmọ́ yín láti pé kí wọ́n lè gba information.
Ah, in fact.
Níbi tí àwọn kan, òun ló yẹ kí n máa sọ̀rọ̀ àwọn bloggers lẹ́ẹ̀kan. Gbogbo kíní yìí, àwọn bloggers ló máa ń bẹ̀rẹ̀, àwọn ni wọ́n máa ń the information yẹn wá.
Ẹ lọ bá mi get information yẹn
Tó bá kàn ti ní a very slight one, díẹ̀ péré náà need. Ṣe mọ̀ wípé ta ló wá lè dùn mọ́ pé àwọn ti lóyún tó dẹ́sẹ̀ pé àwọn oyún yẹn ti ń ṣò, oyún wá jábọ́ lára òun? Ṣé ìròyìn ayọ̀ nìyẹn? Ṣùgbọ́n bí àwọn bloggers ṣe máa gbé àti àwọn oríṣiríṣi tó máa ń tẹnu bọ ọ̀rọ̀ èèyàn, bó ṣe máa sọ, ó jẹ́ nǹkan tó.